Aleykum salam.
Ẹ rà sà.
Naam.
Ìbéèrè tí mo fẹ́ béèrè.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Yusuf.
Láti?
Láti Mòwe Ìbàfò.
Naam.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé àwọn aláìmọ̀kan wọ́n sọ pé Allah, pé ère ni ó ń jẹ́ Allah. Wọ́n dẹ̀ ní pé Kaaba tí Mẹ́kà tí àwọn mùsùlùmí tá à ń lọ, wọ́n ní pé ère ni ó wà nínú Kaaba yẹn, pé sódà pé ère ni a ló ń fi orí balẹ̀ fún ní Mẹ́kà. Sódà ìbéèrè yẹn ó wá rú mi lójú, èmi fi wá ní pé kí n pè.
Ok. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kìí ṣe ọ̀rọ̀ tí ó rí bẹ́ẹ̀ rárá. Allah, orúkọ Ọlọ́run ní Arabic ni Allah. Tí yẹn bá wọ́n lọ àárín àwọn Haúsá, èyí ò rí pé wọn ò lórúkọ míì tí wọ́n máa ń pe Ọlọ́run bí ẹ bá ṣe Allah. Lédè Yorùbá, a máa ń pè ní Ọlọ́run, Olúwa, Ọlọ́run. So Ọlọ́run náà là ń pè. Àwọn Yíbò, àwọn náà ní orúkọ tí wọ́n máa ń pè Ọlọ́run. Gbogbo èdè kọ̀ọ̀kan ló ní orúkọ tí wọ́n máa ń pè Ọlọ́run. Ṣùgbọ́n nídè Lárúbáwá, nídè Haúsá, kódà àwọn tí wọ́n ṣe Mùsùlùmí tán jẹ́ Christian náà, àwọn Lárúbáwá, wọn ò lórúkọ míì tí wọ́n ń pè Ọlọ́run ju Allahu náà lọ. So Allahu kì í ṣe ère. Allahu náà ni Ọlọ́run ọba tí ó ń jẹ́ God nínú èdè òyìnbó. So ọba tó dá gbogbo ayé, tó dá gbogbo wa, ní ọba Allah. So níbi Kaaba, kò sí ère kankan nínú Kaaba. Nígbà tí Ọlọ́run gbà Nábì Muhammad dé sallallahu alayhi wa sallam, òòṣà làwọn ará Mákà ń sìn nígbà náà. Nínú àwọn òòṣà tó máa ń sìn, ìkan jẹ́ Uzza, ìkan jẹ́ Manata, gbogbo Ọlọ́run bá dákọ̀ fún wa. So gbogbo ẹ̀ nígbà tó Ọlọ́run gbà Nábì dìde, gbogbo àwọn òòṣà yẹn pátá, gbogbo wọn ni wọ́n clear kúrò ní ibi Kaaba tí wọ́n wú gbogbo ẹ̀ táwọn gbogbo ẹ̀ dànù. Torí pé Islam ní tó wá gbógun ti jù, òun náà ni kéèyàn máa sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, kéèyàn máa sin òòṣà, kéèyàn máa sin ère. Nítorí pé àwa náà la fi ọwọ́ wa gbẹ́ ká máa wá sìn, àbá móòdì ẹ̀ náà ni pẹ̀lú iyẹ̀pẹ̀, àbá móòdì ẹ̀ pẹ̀lú àmọ̀, àbí pẹ̀lú igi la fi gbẹ́ ni, àbí àdúrà rẹ̀ ni, àbí gbogbo tó bá wù ú lè jẹ́, yòó kí ń ṣe kí ni, yòó kí ń sìn tí ó bá ti jẹ́ òòṣà, yòó kí ń sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run. So ìgbà tí Islam bá wá lòdì sí nǹkan yìí, ṣé ibi tó wá jẹ́ Káàbà gangan tí gbogbo mùsùlùmí ò lè má lọ, tá lè má dájú kọ nínú ìrun, sóò ní ó wá jẹ́ pé òòṣà ní wàá wà nínú ibẹ̀? Kò sí òòṣà kankan nínú Káàbà. Ẹni tó Ọlọ́run bá fún lágbára, tí Ọlọ́run bá fún láǹfààní, wọ́n lè sílẹ̀kùn Káàbà yẹn fún tí ó wọnú ẹ̀ tó yẹn náfìlà nínú rẹ̀. Kò sí òòṣà kankan nínú rẹ̀. Mùsùlùmí ò kí ń sin òòṣà. Káàbà yẹn sì ní símbọ̀ ni àsìn Káàbà yẹn. Ọlọ́run fi ní fálíyà abudu rọ́bà hazal bait, ẹ máa sin ọba tó ní ilé yìí. So kì í ṣe ilé yẹn gangan là ń sìn. Ó kàn jẹ́ pé kí ni ààyè ni tí gbogbo á fi kójọ. Àyè tọ́lọ́run bá sì fi àlùbáríkà sí ara rẹ̀ ni. Torí pé blackstone tó wà lára Kaaba yẹn àti sánmà ni ìyẹn ti sọ̀kalẹ̀ wá ní blackstone tó wà ń bẹ̀ tó yẹ pé bẹ̀ láti máa ń bẹ̀rẹ̀ tàwáàfù yẹn. Ẹ̀hẹ́n, so àyè tí ó lápọ̀nlé ni. Ànábì Ibrahim alayhi salatu wasalam àti Ismail, àwọn dẹ̀ ni wọ́n kọ́ Kaaba yẹn. So Ọlọ́run ọba fi preserve ẹ̀ láti fi preserve títóbi Ànábì Ibrahim àti bó ṣe tó nínú ẹ̀sìn. Kò sí ń bọ̀ lásán ni àsìn Kaaba yẹn. So kò sí òòṣà kankan tí ó ń jẹ́ Allah, mùsùlùmí ó sì sin òòṣà kankan. Ọlọ́run ọba tó dá gbogbo ayé ní Allah. Allahu a'lam.